Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yẹ ṣé kí n máa tán yín. Gbogbo Manchester United, ọwọ́ yín mọ̀dà lókè Ṣídúró United nígboro ayé, ìyẹn ọmọ olùkọ́ni Erik ten Hag, apárí ọlá nígboro ayé, Anthony Martial, ó ti ṣetán, ó yá dígbàdàgbọ̀n ẹ kó o kó olùkọ́ Man U ojú ọlọ́tẹ̀ aláṣẹjù ọmọ torí ẹ̀kọ́ gbígbóná inú kọ́ Man U. Kárí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Manchester United, ìyẹn olùkọ́ni Erik ten Hag, apárí ọlá nígboro ayé, ó ti bẹ̀ wọ́n lákòóso fún ikọ̀ Man U. Ó ti ní sẹ́rí Anthony Martial yẹn ó lọ báyìí, wọ́n ní àfikún lọ ìyẹn fún olùkọ́ Man U látàrí pé èyí tí Anthony Martial eléyìí tó ṣe ìyẹn lópin ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ Man U tí wọ́n borí ìjọba Bournemouth ní nígbà tí wọ́n yọ ìyẹn Anthony Martial yẹn kó lórí pápá, wọ́n tó West Fẹ́jọ́ wọ́n tó wọlé ní abala lẹ́ẹ̀kejì. Ibẹ̀ ní Anthony Martial tó ti bínú wọlé wá padà wá síta ní lákòókò yẹn. Lẹ́yìn ọ̀rẹ́yìn ó wà láǹfààní láti padà wá síta, àmọ́ nígbà tí olùkọ́ni yẹn eléyìí tó ti yọ níbẹ̀ yẹn, ó láǹfààní, kódà ó fẹ́ bọ́ lọ́wọ́ ni, ó fẹ́ bọ́ lọ́wọ́, àmọ́ Anthony Martial kò jẹ́ ó bọ̀ òun lọ́wọ́. Anthony Martial yóò padà kó olùkọ́ Man U, yóò padà kó olùkọ́ Man U. Ó lọ yẹ́lẹ́ báyìí ló ń ṣe bọ̀ yẹn. Olùkọ́ni fún ikọ̀ Man U, Erik ten Hag, apá ó là ní gbogbo wáyé, ó ti bí wọn lákòóso fún ikọ̀ Man U, oníṣẹ́ rí Anthony Martial yẹn. Ó yẹ ṣé kí n máa tán yìí, ṣé kí n tún gbẹ̀yìn débẹ̀ bó ṣe lọ níbù ayé yẹn lákòókò tá a wẹ̀ ní inú ọkọ̀ Manchester United. Mo láǹfààní láti balẹ̀ sí ẹ̀yìn wọn Manchester United nígboro ayé, Red Devil, Ṣèdúró United, àwọn ọmọ olùkọ́ni Erik ten Hag. Ṣẹ́rí olùkọ́ni Erik ten Hag, ó ti bí wọn lákòóso fún ikọ̀ Man U. Oníṣẹ́rí Anthony Martial yẹn, òun fẹ́ kókó onúkọ̀ Man U. Oníṣẹ́ mọ̀ pé kò sí bí gímọ́ alágbà ó ṣe gùn tó, ẹni tó gbéṣẹ́ fún báyìí ni ọ̀gá ẹ̀. Anthony Martial yóò kó orúkọ Man U. Kí ni Anthony Martial ṣe? Wọ́n ní ṣẹ́rí nígbà tí ikọ̀ Man U tí wọ́n ń kojú ikọ̀ rẹ̀ Bournemouth ní ibẹ̀ ni olùkọ́ni Anthony Martial, olùkọ́ni Erik ten Hag tó ti yọ Anthony Martial, tó sì láǹfààní láti gbé Wes Weghorst wọlé. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n yọ Anthony Martial yìí, Anthony Martial, wọ́n ní kódà kò bọ́ olùkọ́ni ẹ̀ lọ́wọ́. Olùkọ́ni fẹ́ dì mọ́, ó fẹ́ bọ́ lọ́wọ́, àmọ́ Anthony Martial ò bọ́ lọ́wọ́. Ṣe ló wọnú dressing room lọ? Bó ṣe wọnú dressing room báyìí, ó tún ti láǹfààní láti lọ yíra padà, láti padà sóde pápá. Ṣe ti wá rí olùkọ́ni fún ikọ̀ Man U, Erik ten Hag, ó ti pè wọ́n lákòóso ikọ̀ Man U, ó ti pè wọ́n, ó ní ó ti pa àwọn nù wọn àti ọ̀dọ́ fún wọn. Ó ní kẹ́ ẹmú kan láàrin òun àti Anthony Martial, ẹmú kan láàrin wa. Ó ti wọ́n dájú dàda báyìí pé ikọ̀ Man U wọ́n padà máa láǹfààní láti máa ta Anthony Martial ìyẹn kó nu ikọ̀ Man U. Eléyìí la máa fi gbé yín wọlé ìyẹn lórí ètò lọ́sàn.
Lọ́sàn-án tòní ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹgbẹ́ sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio kò ní bàjẹ́. Lẹ́nìí, ọjọ́ 17 nínú oṣù karùn-ún ọdún 2023, gbogbo orí ayọ̀ lẹ́nìí, àánú tèmi kí wọ́n bẹ́ yìí wọ́n gbé. Ń bó jẹ́ pé lọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe yan, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yan jìgá. Àná ti lọ́ báyìí, àwọn àtẹ̀yìnlẹ́gbẹ́ ọ̀la nìkan ló báyìí lójú wa lọ. Abẹ́lọ́mọ nínú àánú ẹ̀ ó ṣọwọ́ kó ṣọwọ́ jùlọ lọ. Ẹrú bá dúpẹ́ oore àpàdà rẹ́mi náà gbà ní ọtún rí abẹ́ Ọlọ́run wa bí á rí gbà nígboro ayé. Òye tí bá ṣe ń gbá sí lára ẹjẹ́ bá bọ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ ìpá tọkọtọkọ ni ẹ máa láǹfààní láti máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn. Ó yá ẹgòkè kátó gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ni. Ọlọ́run bá bùkún fún orílẹ̀ Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio àti wọn láṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio. Ọlọ́run bá bùkún fún gbogbo olólùfẹ́ àti àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio. Ọlọ́run bá bùkún fún wọn. Kó jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n ti yọ ní bí ẹni yọ jìgá. Gbogbo ẹni lólùfẹ́ tẹ́ ń náwó yín tẹ́ fi ń han data lẹ́yìn tẹ́ fi ń wò wá lórí Facebook yẹn, ojú yín ò ní fọ́, ọwọ́ yín ò ní kọ́sọ̀lẹ̀ àpò, ó bá sì kọ̀sọ̀lẹ̀ àpò, owó lọ́lẹ̀ máa láǹfààní ńlá sí máa mú jáde lápò yẹn. Ọwọ́ tẹ́ fi ń wo owó tẹ́ fi ń han data yẹn, ẹ̀ ní fi gbọmọ sí i. Ojú tẹ́ fi ń wò wá yẹn, ojú yín ò ní fọ́, ìyẹn nígbò wáyé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ìdọ́dọ́dọ́ ni, ìdọ́ gidi gan ni, ìdọ́ gangan. Ìkànnì Àlìyámọ́yé TV and Radio lábalẹ̀ sí láti ń dábí ẹ̀dá tí ń rọ́ bí òwe. Rẹ̀mílẹ́kún Lẹ́gbẹ̀dẹ́ ó tún gbórí wọlé. Ẹ̀yin nu Ọlọ́run, ẹgbẹ́ oúnjẹ fárọ́ ni ẹ̀ gbé wá fún SMD Sport. Ẹ̀yin nu Ọlọ́run. Ayẹyẹ bẹ̀rẹ̀ ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ọlọ́kọ̀ máa kó anybody, ọlọ́kọ̀ máa kó anybody. Rẹ̀mílẹ́kún lọ get set ni ó lè máa pe civil defence wá, máa tún pe army gan pẹ̀lú wọn. Wọ́n wá padà pé Rẹ̀mílẹ́kún àti ará ìmọ̀ndébẹ̀ nílé agodo ìyẹn lọ́sàn-án tòní. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní mọ́ gúnlẹ̀ síbi tí òfo. Ẹ̀ ráyè sàmì àbẹ̀bísì, ẹ̀ sàmì kẹgbẹ́ tó àdúrà mi ni kẹfọ́ àdúrà kẹfì bọ́jú. Ìyá pẹ̀lú tèmi lọ́sàn-án tòní, akọni bá ń débi àjọ wà ń bẹ̀ ni Olúwarẹ̀mílẹ́kún Lẹ́gbẹ̀dẹ́ àjọṣe àjọ wà náà ní sísítà mi kò ní bàjẹ́. Wọlé kádà, wọlé kánópì, àjọ ń bẹ náà ní àjọ wà ní ó ń gbé mi níbẹ̀ kíákẹ́ ní rọ́mọ́rọ́mọ́. Àwọn olóyà bóde bóde tàbí báyìí ó ti lọ jẹ wá padà wọlé ìwọ́nu Ọlọ́run ni. Ẹ wo ọlọ́kàn máa kó anybody, ó tún gbé tí wọlé ìwọ́nu Ọlọ́run ọ̀yà bóde kò ní làgòdò. Orúkọ mo bá ní jánu mọ̀ ló wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Ẹ mọ̀ wò pé SMD Sports lọ gẹrun, kódà wọ́n gé síbẹ̀ náà gé mi tìrabà yé ni wọ́n ní ọmọ lọ́jọ́ bí ìyá wa lọ ṣe kéde wa lọ gẹrun ẹ sórí kó look nice lójú ọmọ tiẹ̀ ìgboro ayé. Orúkọ bá ní jánu mọ̀ ṣé wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports Ọláwálé Àyìndé latest. Ó ní idán bàbá idán ráìdán, ẹ̀yin gangan ní idán gangan, ẹ̀yin ni wọ́n ń pè ní idán. Ó ní Remo Star, Remo Star all the way, Remo Stars kò ní bàjẹ́. Wọ́n ti pèrègede lọ sínú ìdíje ìyẹn Super Six ní Nàìjíríà League. Ọláwálé Àyìndé latest, aláṣẹ tó darí latest production, olólùfẹ́ ìkànnì Àlìyámọ́yé TV rédíò ní kódà ìmọ̀ fún wọn lẹ́bùn ìyẹn lórí ètò yìí kò ní bàjẹ́ bọ́dà. Ẹ jẹ́ tí lẹ́kọ̀ọ́ ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò yàkọ́ nìyẹn. Mi ò fẹ́ sọ lẹ́nu kó máa sọ àpò yàkọ́ ibi pẹlẹbẹ màá ti máa mọ̀lẹ̀ mi jẹ èyí láàárọ̀ yìí. Kò ń ṣe bí bàtà àlejò bá ń bọ̀ o, bàbá mi ò mú ẹ ọ̀lẹ̀ jẹ́ níbi pẹlẹbẹ tí àlejò bá dé ẹ ní ó ti mú ẹ ó dà gbogbo ẹyin tó wà nú ọ̀lẹ̀ yẹn ó padà mú jẹ. Àmọ́ ẹ má tó gẹ́dẹ́gẹ́ lọ́bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, ẹ má tó gẹ́dẹ́ bẹ̀lẹ̀ jẹ́. Tí ẹ̀dẹ̀ bá lẹ́yìn tán, ẹ̀dẹ̀ lẹ́ padà sí. Ó yá ó yá, inú ìdíje World Cup lọ́wọ́lọ́wọ́ lọ́kùnrin wà yìí, ìdíje ife yìí àgbáyé ìyẹn tán ọmọ 20 ọdún tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Argentina ló ti ń ṣẹlẹ̀ o. Inú ikọ̀ Flying Eagles, àwọn ọmọ olùkọ́ni Landan Bosso. Ẹ̀ṣẹ́ rí akọ̀wé àgbà ìyẹn fún àjọ NFF, gómìnà Dókítà Muhammadu Sanusi, Dókítà Muhammadu Sanusi, ó ti sọ̀rọ̀ bóde. Ó ní ṣe rí ẹ̀yin ọmọ Flying Eagles yìí, ẹ lọ ṣe dáadáa ni o, ẹ tẹ́kọ̀ létí kẹ́ẹ̀nà ikọ̀ ẹ̀gbọ̀jẹ̀ ikọ̀ orílẹ̀-èdè Ìtàló àti Brazil, kẹ́ láǹfààní láti máa nà wọ́n ni. Nígbà jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n láǹfààní láti na orílẹ̀-èdè Dominican Republic lọ́jọ́ Sunday pẹ̀lú àmì ẹ̀yẹ 2-1 ní ikọ̀ Flying Eagles láti ikọ̀ Dominican Republic. Àárọ̀ ni ó sì ní yan mi lójú ìwọ̀n Ọlọ́run. Dókítà Muhammadu Sanusi ó tún sọ̀rọ̀ jáde, ó ní sẹ́rí òun gbà pé ìfẹsẹ̀wọnsẹ̀ kótókó Dominican Republic yẹn yóò.
Yóò lé koko ni olùsí padà lé koko. Ó ní àmọ́ òun ò lérò pé ikọ̀ Dominican Republic wọ́n láǹfààní láti mú góòsì àwọn kojú Nàìjíríà. Oníṣẹ́ tiwárí táwọn bá ń kojú ikọ̀ gbọ́dọ̀ lè tà lórílẹ̀ tàló ìyẹn lọ́la. Ó ní ẹjọ́ ibi wọ́n ní wó pa yín. Ó ní ẹ̀yin Flying Eagles yẹn, ó ní àsíá Nàìjíríà ẹ̀jẹ̀ máa fẹ́lẹ́ lọ́wọ́ yín ni kẹ́ ẹ̀ ná ikọ̀ orílẹ̀ ìtàló, kẹ́ ẹ̀ nà wọ́n ni. Ó ní bí wọ́n ṣe gbé wá ní kẹ́ ẹ ṣe gbé fún wọn. Bó bá gbọ́ lólókè, ẹgbẹ́ lólókè, bó bá gbọ́ nílẹ̀, ẹgbẹ́ wá nílẹ̀, wọ́n ẹgbẹ́ tíkítàkà náà lọ́tọ́ gbé wá ẹ̀jẹ̀ tákàtàkàtà fún síra wọn náà ni. Oníṣẹ́ ni ẹ láǹfààní kẹ́ ẹ ná ikọ̀ orílẹ̀ ìtàló. Ṣe ti gbà pé wọ́n ná orílẹ̀ Brazil wáyà àtẹ̀tà yẹn náà ni. Ta ló sọ bẹ́ẹ̀? Akọ̀wé àgbà ìyẹn fún àjọ NFF, Dókítà Muhammadu Sanusi, òun ló lu ikọ̀ Flying Eagles, òun ló lù wọ́n lọ́gùn ẹnu. Òye mo tún gbéra pa lọ́dọ̀ àjọ NFF. Àjọ NFF wọ́n ti lé wọn bóde o. Wọ́n ní kó kó igbá wọn, kó kó ẹrù wọn, kó kó inú ọjọ́ àjọ NFF o. Ta ni mò ń sọ? Salisu Yusuf àbí olùkọ́ni Nduka Ngbade? Ẹbí Salisu Yusuf ń tẹ̀ wọ́n lé òun látàrí pé ikọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́ ọmọ ọdún 17, under 23 Olympic Eagles, wọn láǹfààní láti yan yọ lọ sínú ìdíje Africa Cup of Nations, ìyẹn ti àwọn atagbọ́n tilé, ìyẹn home base Eagles, lẹ́yìn ìgbà tí ikọ̀ orílẹ̀ Tanzania tí wọ́n ná ikọ̀ wa lórí Nàìjíríà, tí wọ́n ti láǹfààní láti lọ kópa nínú ìdíje Olympic tó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Paris lọ́dún tó ń bọ̀. Wọ́n ní olùkọ́ni Salisu Yusuf, wọ́n ní kóun náà ṣe kíni, ó kó ẹrù ẹ̀ lánàá. Òun náà yẹn bòde lẹ́nu ààrẹ fún àjọ NFF, ìyẹn ààrẹ Ibrahim Musa Gusau. Òun ló sọ̀rọ̀ yín jáde nílùú Àbújá lọ́yà tàná. Oníṣẹ́ wá rí olùkọ́ni Nduka Ngbade ń tiẹ̀, wọ́n náà gbàṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Nduka Ngbade o, látàrí pé ikọ̀ ọmọjẹ̀ wẹ́wẹ́wẹ́ ọmọ under 17, ọmọ ọdún 17, wọn láǹfààní láti yányán lọ́yìn lọ sínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ètò ẹ pé wọ́n gba ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn ọmọ ọdún 17 tí ikọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́ ọmọ ọdún 17, under 17 Golden Eagles, wọn láǹfààní láti wọ ìpele kejì tó kọ́ kúṣẹ́ àṣekágbá, ìyẹn semi-final, nígbà tí orílẹ̀ Burkina Faso tó fi ìyà jẹ wọn pẹ̀lú àmì 2-1. Ibẹ̀ ni ọmọ olùkọ́ni Nduka Ngbade ni wọ́n ti láǹfààní láti yanyan lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní olùkọ́ni Nduka Ngbade àti olùkọ́ni Ibrahim Musa Gusau àti olùkọ́ni Salisu Yusuf, wọ́n ní àwọn méjèèjì, àjọ NFF wọ́n ní wọ́n ti lé wọn, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn méjèèjì látàrí pé wọ́n gbé Nàìjíríà dé èbúté ògo, èbúté jákulẹ̀ fún Nàìjíríà. Lọ́dọ́ta ni mo tún wà, obìnrin bí ọkùnrin ní Asisat Oshoala, Bella ní àgbà Bella. Wọ́n ní Asisat Oshoala ó ti ní ìfarapa lákòókò tá a wà yé, nígbà tí ikọ̀ Barcelona tí wọ́n ń kojú ikọ̀ CFF Madrid nínú ìdíje Spanish La Liga, ìyẹn ti àwọn obìnrin, ọjọ́ Sunday. Ibẹ̀ ni Asisat Oshoala ló ti ní ìfarapa. Wọ́n ń ṣe wá rí ìfarapa yìí, ó lè ṣe àdúgbò òkú fún Asisat Oshoala láti má kópa nínú ìdíje UEFA Champions League final, ìyẹn ti àwọn obìnrin, ìyẹn àṣekágbẹ̀, nígbà tí ikọ̀ Barcelona tí wọ́n máa ń kojú ikọ̀ Wolfsburg lórílẹ̀ Germany nínú ìdíje Champions League final, ìyẹn ti àwọn obìnrin, nílùú Holland ní pápá àṣírí Philips Stadium nílùú Eindhoven lórí Netherlands ní ọjọ́ 3 nínú oṣù kẹfà. Wọ́n ní sẹ́rí Asisat Oshoala, wọ́n ní ikọ̀ Barcelona, wọ́n ní wọ́n ń sáré kékeré lákòókò táwa yìí o. Wọ́n ní eré tí wọ́n ń sá ni, wọ́n ní kódà wọ́n ń bọ̀ ní Nàìjíríà, wọ́n ní wọ́n ń bọ̀ ní Nàìjíríà, kódà àgọ́ ègùn wọn wá síbẹ̀ láti wá gba ogun, láti fi kíni, láti wú ara fún Asisat Oshoala tó wà lè ṣe kíni, wọ́n ẹ̀ láǹfààní láti kópa nínú ìdíje Champions League final, ìyẹn àṣekágbà ẹ̀. Asisat Oshoala ó ti ní ìfarapa, ìyẹn fún ikọ̀ Barcelona nígbà tí wọ́n ń kojú ikọ̀ CFF Madrid, ìyẹn Madrid lóbìnrin. Ilẹ̀ adúláwọ̀ mọ ìbòde o, ilẹ̀ adúláwọ̀ ń bọ̀lẹ̀ sí láago tí a wà yìí. Orílẹ̀ Senegal, ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ wọn, ọmọ ọdún 17, 17, Senegal under 17, wọ́n ní owó, wọ́n ti ṣubú lówó, wọ́n ṣubú lù ajé. Owó ajé wo ni wọ́n ṣubú lù? Wọ́n ní sẹ́rí lórílẹ̀ Senegal, wọ́n ti fún wọn ní owó gidi gan ni. Owó tí wọ́n gbélé wọn lọ́wọ́, owó tó lé ní $17,000, $17,000. Òun ni ààrẹ ìyẹn fún orílẹ̀ Senegal, òun ló gbélé wọn lọ́wọ́ látà iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe inú ìdíje ìpè ilẹ̀ adúláwọ̀ AFCON under 17 tí wọ́n na orílẹ̀ Morocco ọjọ́ Sunday pẹ̀lú ẹ̀rẹ́ 2-1 ní Senegal lọ́dún orílẹ̀ Morocco jẹ́ tiwárí.
Bọ́ọ̀lù Senegal ó ti ní báyìí kú iṣẹ́ báyìí ló máa mórí iṣẹ́ yá wa. Wọ́n ní $17,000 yẹn, ẹ lọ́ mú, ẹ má bínú, ẹ jẹ́ kó jẹ́wọ́ gbà, má bínú, owó kú iṣẹ́ báyìí ló mórí iṣẹ́ wa. Ààrẹ fún orílẹ̀-èdè Senegal ó ti fún ikọ̀ ọmọ jẹ̀wẹ́wẹ̀wẹ́ lórílẹ̀ Senegal under 17, ó ti fún wọn ní owó ìyẹn owó tó ń lé ní $17,000. Òun ló fún wọn tó máa ṣe kíni kí wọ́n fún láàrin ara wọn látàrí kí wọ́n gba ife ẹ̀yẹ ìyẹn ilẹ̀ adúláwọ̀ under 17. Wọ́n láǹfààní láti gbà wálé. Ilé òkè kún balẹ̀ sí lókè òkun, ń balẹ̀ sí lókè òkun ni jẹ́jẹ́ ká polówó ọjà iná polówó nǹkan méjèlé tí mo ń ta ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Tí n bá ti wá dé, ẹ máa ikú ọmọ ẹ o. Lókè òkun máa láǹfààní àti máa gbé yín débẹ̀, àti máa jà yín sí bẹ́tàbẹ́tà. Ẹ máa ikú ọmọ ẹ o. Ẹ bá wá ṣí ẹ comment, like nígboro àgbáńlá yé. Kódà ẹ ń lọ́jà sí nílẹ̀ agọ́dọ̀ lọ́sàn-án tòní wàá lè kádàrá ó sì gbé mi débẹ̀ ó lè ṣàlàyé.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. We have details on how to successfully, without stress, help you process and see anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels. Of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, you are within a twinkle of an eye. Our services to our Muslims. Are you waiting for? Consult us at number 9, South South Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and cloth of Ziana. Lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tó ń ka wákàtí ọjọ́, disease and perfume, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin fẹ́ lò gbà. Níbẹ̀ ojú mi ń ṣe ká mi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ̀ gbọ́n tẹ̀ wá nílò jàlábíà ìyáyà lóríṣìí, House of Ziana lẹ́ẹ̀ tí rí. Of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Right Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo. Instagram, House of Ziana, 081688618. House of Ziana, ìtòjúlówó aṣọ àti nǹkan aṣara lóge tí ń gbéni níyì.
Ó yẹ káàbọ̀ padà látẹ̀ka àpolówó ọjà wa tásílẹ̀ polówó nǹkan méje lè jàǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, kí ló ń gbọ́? House of Travels and Tour, wọ́n ti máa láǹfààní láti máa gbọ́. Number 9 House of Central Mosque, lẹ́yìn làwọ̀ ẹ̀ lábíọ́lá lábẹ́òkúta lọ́ti ń dábí ẹdun tó ti ń rò bí òwe. Ìwọ fẹ́ jápa ni, o fẹ́ lọ sílé òkèrè, o fẹ́ lọ sókè òkun ni, máa bọ̀ wá ní House of Travels and Tour. Ó máa láǹfààní, ó máa bẹ́ẹ̀ ṣe ìwé ìrìnnà ẹ. Kò sí scam ń bẹ̀ o, legit ni, confam ni. Ó yá, tún lọ sí Ọlọ́runṣògo, lọ́sọ̀lọ́runṣògo ní iwájú Redeem Church. Ó máa tún láǹfààní láti máa rí wọn bá bẹ̀ ní ìyẹn House of Zion. Ó fẹ́ rajà lámìà ní àbáyà, fìlà, bàtà, báàgì fún ìyàwó ẹni. Kódà àdírẹ̀ lẹ́kùn. Mo lérò pé wáyé pé wọ́n fún mi ní nǹkan tí mo fẹ́ lẹ́ẹ̀kan ni ìyẹn tí ìdútù yẹn ni ní láǹfààní láti gbé ní House of Zion. Àmọ́ ẹ ti ṣẹyẹ ní gbẹ̀yìn lọ. House of Zion, ẹ máa láǹfààní láti máa rí wọn bá ẹ̀yẹn ní iwájú Redemption lọ́lọ́run ṣògo ẹ ti.
Máa rí wọn àdáyà gbogbo bàtà tẹ́fẹ́ àti báàgì fúnyàwó yín, ẹ máa rí wọn rà ńbẹ̀. Ó yẹ mo gbọ́dọ̀ pa òkè kún bọ́lẹ̀ sí orílẹ̀-èdè France, mú bọ́lẹ̀ sí o inú kọ́ OGC Nice. Ṣẹ́rí Balógun ìyẹn fún ikọ̀ OGC Nice tí wọ́n ń pè ní Dante, ó mà ti ràn àwọn alákòóso fún ikọ̀ Man U, ó ti ràn wọ́n àwọn olólùfẹ́ ikọ̀ Man U. Ó ní ẹ lọ ṣọ́ra, ẹ ṣọ́ra fún Sir Jim Ratcliffe o. Ratcliffe tó yẹ pé ó ti kówó bóde ipò wọn ra ikọ̀ Man U láago tẹ́wà yìí, tó sì jẹ́ pé òun ló ń lékè láti ra ikọ̀ Man U. Ṣẹ́rí Dante yìí tẹ́kùn ní balógun fún ikọ̀ OGC Nice, ó ní ṣẹ́rí bàbá olówó Sir Jim Ratcliffe yìí, ó ní ṣẹ́rí àsọtọ̀rọ̀ ó pọ̀ fún, àsọtọ̀rọ̀ sì pọ̀ fún jù, ó ní yẹ kó dá inú dúró ni, ó sì ṣiṣẹ́ inú kọ́ OGC Nice. Ó náà ló gbé àwọn débi tí wọ́n ti wà lákòókò táwa yìí, ó níbi tó ń gbé àwọn lọ, ó ní kódà àwọn ò láǹfààní láti mọ̀, wọ́n ní kó rèé ilẹ̀ fún wọn, wọ́n ní kódà àwọn tẹ Google Map, wọ́n wò pé ibo ní kọ́ OGC Nice ń lọ, wọ́n ní Google Map kò láǹfààní láti máa mọ̀. Ó ní jẹ́ bàbá olówó yìí, ó ló kàn fojú jẹkùn, ó ní kó lè pẹkun jẹ́, ó ní ikọ̀ Man U ó má jẹ́ pé iná tó ń jó àdúrà àti ẹ̀yìn ó padà kú sí. Dante ló rọ àwọn olólùfẹ́ fún ikọ̀ Man U, ló gbà wọ́n nímọ̀ràn bẹ́ẹ̀. Ó ní jẹ́ Sir Jim Ratcliffe yẹn, ó ní kì í ṣe èèyàn rẹ o nínú ikọ̀ OGC Nice. Ẹ bá gbà pé báyìí ló ní ikọ̀ OGC Nice nínú the French Ligue 1. Dante ó ti pé àwọn olólùfẹ́ fún ikọ̀ Man U, ó ti pè wọ́n sí àkíyèsí pé bàbá olówó yìí ikọ̀ máa ń fi ẹnu fún un ni. Orílẹ̀-èdè Italy mú láǹfààní láti máa balẹ̀ sí bí wọ́n balẹ̀ sí orílẹ̀-èdè Ìtàló. Báwo ló ṣe wà sí ní láyé tàná nínú the English Premier League àti Spanish La Liga, Italian Serie A eléyìí tí wọ́n gbọ́ lánàá, báwo ló ṣe wà sí? Ó bá ṣe wà sí, jẹ́ kí n gbẹ̀yìn níbẹ̀. Ìyẹn bó ṣe jẹ́ nínú the English Premier League, ikọ̀ Newcastle àti ikọ̀ Leicester City, àmì ayò òdodo ni wọ́n láǹfààní láti gbàṣẹ wọn lára. Ibẹ̀ ní ikọ̀ Newcastle tí wọ́n ti pèrègede lé lọ sínú ìdíje UEFA Champions League ní sáà tó ń bọ̀. Italian Serie A, AS Roma àti Salernitana, 2-2 ló bá dé. Ikọ̀ Empoli, kódà wọn kó ikọ̀ Juventus, wọn kó wọn lẹ́rú ni. Wọ́n lọ bá ikọ̀ Empoli nílé. Empoli, kí ló dé? Sọmọ ewu ní ikọ̀ Juventus ni. Empoli na ikọ̀ Juventus, àmì ayò 4-1 ni ó ní Empoli fi na ikọ̀ Juventus lórílẹ̀‐èdè Italy. Ṣé wá rí inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn tàwọn ọmọ 20 ọdún tó lọ lọ́wọ́ lórílẹ̀ Argentina, ilẹ̀ Gẹ̀ẹ́sì England wọ́n ná orílẹ̀ Tunisia 1-0 ní. Orílẹ̀ Uruguay wọ́n ná orílẹ̀ Iraq, wọ́n kó Iraq lẹ́rú ní 4-0 ní. Orílẹ̀ Iraq wọ́n fi ìyà jẹ ikọ̀ orílẹ̀ Iran o, ìyẹn Uruguay, wọ́n fi ìyà jẹ orílẹ̀ Iraq, akẹ́rẹ́ 4 ní orílẹ̀ Iraq òun ni wọ́n gbà lọ́wọ́ Uruguay. Orílẹ̀ Faransé wọ́n ṣubú mọ́lé ní orílẹ̀ Korea Republic lọ́nà orílẹ̀ Faransé pẹ̀lú àmì 2-1 ní. Ṣẹ̀wárí Gambia yẹn, wọ́n ná orílẹ̀ Honduras ní o. Honduras 2-1 ní òun ní Honduras gbà sára. Wọ́n ní ó dùn mí kó bà mí, wọ́n iná mọ́ iná dání. Ikọ̀ Honduras ó bà wọ́n gidi gan láyà tàbí láyà tèmi. Báwo ló ṣe máa lọ sí inú ní Spanish La Liga? Celta Vigo àti Girona, déédéé aago 6:30 ni wọ́n máa kojú ara wọn. Real Sociedad àti ikọ̀ Almeria, aago 6:30 ní. Real Valladolid àti ikọ̀ Barcelona, déédéé aago 9 ni wọ́n máa kojú ara wọn. Ṣẹ́wọ́rí lẹ́nìí inú díje fi yà àgbáyé, ìyẹn tàwọn ọmọ 20 ọdún tó lọ lọ́wọ́ lórí Argentina, Uzbekistan àti orílẹ̀-èdè New Zealand wọ́n máa kojú ara wọn. Déédéé aago 7 alẹ́ ni wọ́n máa kojú ara wọn. Argentina àti Guatemala, déédéé aago 10 alẹ́ ni wọ́n máa kojú ara wọn. Orílẹ̀-èdè USA àti Fiji, déédéé aago 7 ni wọ́n máa kojú ara wọn ní. Ecuador àti Slovakia, aago 10 alẹ́ ni wọ́n máa láǹfààní láti máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ mo tún gbéra pa níbo mo láǹfààní láti máa balẹ̀ sí orílẹ̀-èdè Ìtàló ń balẹ̀ sí o. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ìtàló? Oníṣẹ́ rí ikọ̀ Juventus yẹn, wọ́n ti padà jẹ́ gbèsè láyọ̀kó tẹ́ wà yìí. Oníṣẹ́ rí lórílẹ̀-èdè Ìtàló, ilé ẹjọ́ kan wọ́n ti yọ pọ́ìntì 10, àmì 10, ìyẹn kónú pọ́ìntì ikọ̀ Juventus yìí o. Wọ́n ti yọ kúrò ńbẹ̀ látàrí pé ikọ̀ Juventus wọ́n ṣe àṣemáṣe, wọ́n ṣe màkàrúrù inú ọ̀rọ̀ ètò ìṣúná wọn inú ikọ̀ Juventus yẹn tó fi mú àwọn méjì tó ṣe ṣàǹkóṣàǹkó inú ikọ̀ Juventus. Wọ́n fi òfin lé wọn pé ní oṣù 9 wọ́n gbọ́dọ̀ fi eré wọn ní eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n gbọ́dọ̀ rí wọn tí wọ́n ṣe kò kárí ní eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwọn bíi Pavel Nedved, Enrico Vellano, Paolo Garimebetti àti Asia Grazielli àti Daniel Marilugo aka Katalin Mari Ugo àti Francesco Rognacco, gbogbo wọn báyìí òun ni wọ́n ti láǹfààní láti suspend lágbo tá a wà yìí, látàdí pé wọ́n ṣe màdàrú nínú pé wọ́n ṣe ṣe ètò ìṣúná nínú ikọ̀ Juventus yóò. Wọ́n ti wá yọ àmì 10 ìyẹn kó náà àmì ikọ̀ Juventus. Wọ́n ti yọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì dá padà nínú oṣù kẹrin, wọ́n dá àmì yẹn padà tí ikọ̀ Juventus wà ní ipò kejì nínú ìdíje Italian Serie A. Lágbo tá a wà yìí, ipò kejì ní ikọ̀ Juventus wà o nínú ìdíje Italian Serie A. Juventus ní sáà tó ń bọ̀, ó ṣe kí wọ́n láǹfààní láti máa rí wọn nínú ìdíje tó ti àjọmọ́ UEFA nínú ìdíje Europe lákòókò tá a wà yìí. Nínú ikọ̀ Juventus náà, director fún ikọ̀ Juventus tí gbogbo èèyàn mọ̀ sí Calvo, Calvo máa ti sọ̀rọ̀. Ó lóun ò lè sọ o, òun ò ní sọ pé Dusan Vlahovic àlùjọ ló mọ̀ lè Saudi Arabia yẹn, ọmọ rẹ̀ Serbia, ó lóun ò ní sọ pé òun ò níta ní sáà tá a wà yìí. Calvo ló sọ bẹ́ẹ̀, ó lóun ò ní sọ pé àwọn Dusan Vlahovic àlùjọ̀nù ọmọ lè Serbia yẹn, ó lóun ò ní sọ pé òun níta o. Ìyẹn àtọmọ́tàsé tí ikọ̀ Chelsea wọ́n ń dojú mísímísí sí pé wọ́n darapọ̀ mọ́ wọn. Wọ́n ní àmọ́ Dusan Vlahovic inú ẹ̀ ń dùn inú ikọ̀ Juventus lákòókò tá a wà yìí. Dusan Vlahovic yóò ti máa láǹfààní a máa ṣe dáadáa fún ikọ̀ Juventus o. Calvo ó ti ní òun ò lè sọ pé òun máa tà bí òun ò ní tà. Ó ní àmọ́ ikọ̀ Chelsea wọn tí kò wá o, ìbá ti ń gbọ́ pé àwọn ti gbọ́ lọ́wọ́ ikọ̀ Chelsea, ó ní kò rí bẹ́ẹ̀. Inú ikọ̀ Juventus mọ láǹfààní láti máa balẹ̀ sí Massimiliano Allegri, ìyẹn olùkọ́ni ìyẹn fún ikọ̀ Juventus, ó ti sọ bóde o lẹ́yìn ìgbà tí wọ́n pàdánù ìyẹn kojú ikọ̀ Empoli. Ó lóun ò ní kónú ikọ̀ Juventus ní sáà tó ń bọ̀. Ó ní kódà àwọn jọ máa ṣe kíni, àwọn tó máa ṣe ni àwọn jọ wà náà ni. Ó ní ẹyẹlé ní ohun ẹyẹlé ò ní bónílé jẹ, ó bónílé mu, wọ́n á dé ìṣòro, ó wá kó nínú ọkọ̀ yẹn. Ó ní àwọn jọ wà náà ni, ó ní àwọn jọ dáràn ni, àwọn sì máa fojú kàtà òfin ìyẹn lákòókò táwa yìí. Olùkọ́ni Massimiliano Allegri fún ikọ̀ Juventus, ó ní òun wà nínú ikọ̀ Juventus ní sáà tó ń bọ̀ ni, wọ́n sì máa ṣe dáadáa nínú ikọ̀ Juventus ní sáà tó ń bọ̀. Ètò máa láǹfààní láti máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ń kí ọmọ lọ́jọ́ bí èní eléyìí tó ń ṣe dáadáa sí mi, ọmọ lọ́jọ́ bí èní, ọmọ lọ́jọ́ bí ìyẹn fún tèní, ta ni mò ń perí yẹn? Ìyáàfin dókítà, ṣé kí n pè wọ́n dókítà ni àbí kí n pè wọ́n ní prof, associate prof ní màmá ẹ̀, Dr. Mariam Aremu, Dr. Mariam Aremu, ló ti jẹ́ pé nílùú Ìlọrin ni màmá ẹ̀ ṣe dáadáa, ẹ̀ ń dúwẹ̀. Professor Mariam Aremu, Dr. Mariam Aremu, ìkànnì méjèèjì náà ló lè lọ ni, nítorí pé doctor ni wọ́n, wọ́n sì di associate professor, professor in academics ni ní gbogbo Al-Hikmah University, gbogbo Al-Hikmah University nílùú Ìlọrin. Àwọn maternal tèmi nìyẹn, Al-Hikmah University, Professor Mariam Aremu, Mariam Aremu, aya wọn nílùú Lálà, aya Mukaila Ìlàlà, aya Mukaila Aremu. Mo kí n dáadáa mama, màmá mi, happy birthday to you mama, long life and prosperity, kẹ́mi yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ẹ ò ní ń gbé sọnù ìyẹn bí ò ṣe bí ọmọ lágbára Ọlọ́wọ́n ọba. Ọmọ tó ṣe ẹ̀gúsí ni ó jẹ ẹ̀gúsí yẹn, ẹ ní fojú sunkún ọmọ, aya náà ẹ ní fojú sunkún ọkọ yín náà, gbogbo ọmọ yín lágbára Ọlọ́wọ́n ọba. Àsìkò tí ògùn bá dé, ẹni wọn ò ní pin, ẹ jẹun ọmọ láyọ̀ tàlàfíà, ẹ̀yin àti ọkọ yín nínú ayọ̀ àti ìdùnnú àlàáfíà lẹ́ẹ̀fi jẹ oúnjẹ àwọn ọmọ. Professor Aremu, Professor Mariam Aremu, happy birthday to you ma, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni, ó dà mí yóò gùn, yóò gùn ju àpáta Olúmọ lọ. Wàrà fana ọmọ kánà aliya, mo ṣe ládùúrà fún yín pé Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaba. Professor Dr. Mariam Aremu, gbogbo Al-Hikmah University àti University of Ìlọrin, màmá, màmá kẹ́mi yóò gùn ju ọ̀pá àbọ̀ lọ. Aya Professor Aremu Mukaila nílùú Ìlọrin, gbogbo University of Ìlọrin àti Al-Hikmah University, mo ń kì í dáadáa ní màmá, long life and prosperity màmá. Ó yẹ mo gbé apá orí òkè kúnà, mo sì láǹfààní láti máa balẹ̀ sí inú ní UEFA ni wọ́n ti confirm apá tí wọ́n ní wọ́n pé wọ́n ní sẹ́rí ẹni tí wọ́n ṣe kìnnì tí wọ́n máa ṣe adarí ayò ní àṣekágbá UEFA Champions League final. Wọ́n máa ti kéde ẹ̀, ọmọ olóde Poland yẹn ni wọ́n ti kéde ẹ̀. Òun ló sì láǹfààní láti fọ́n Ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn final yẹn lórílẹ̀ Qatar ní ọdún tó lọ, nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Argentina, orílẹ̀-èdè Argentina àti Faransé tí wọ́n kojú ara wọn ní tani mò ń pèrè Ezeimo Masinakis Sirimakiniaki, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí adarí ayò tí ó máa darí ìdíje UEFA Champions League final àṣekágbẹ́ tí ó máa darí ayò láàrin ikọ̀ Man City àti ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, ìyẹn ní pápá àṣírí lórílẹ̀‐èdè Turkey ní Istanbul yóò tún máa darí ayò yẹn. Wọ́n ti wá kéde àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ assistant ẹ̀. Wọ́n kéde ọmọ orílẹ̀‐èdè Poland yẹn ẹ̀ bá Bisolo Awẹ́ Kolo Awẹ́ Soko Clinic, wọ́n kéde òun náà. Thomas Rikilish, wọ́n kéde òun náà gẹ́gẹ́ bí òun ọ̀tọ́gìrì àmúgbálẹ́gbẹ̀ẹ́ adarí ayò tí wọ́n máa múgbálẹ́gbẹ̀ẹ́ ìyẹn fún adarí ayò yìí. Wọ́n sì kéde Isvan Kovac gẹ́gẹ́ bí adarí ayò ẹlẹ́ẹ̀kẹ́ni, ìyẹn fourth official. Wọ́n kéde Thomas Kuasiki, wọ́n kéde òun náà wípé onímọ̀ nídìí VAR. Àwọn tí wọ́n kéde nìyẹn. Ṣe inú díje UEFA Europa League, níbi tí ikọ̀ AS Roma àti ikọ̀ bọ́ọ̀lù Sevilla tí wọ́n ti kojú ara wọn. Àwọn oníṣẹ́ tẹ́lẹ̀ Anthony Taylor láti ilẹ̀ Gẹ̀ẹ́sì ní máa jẹ́ adarí ayò. Amúgbálẹ́gbẹ̀ẹ́ adarí ayò lákọ̀ọ́kọ́ Gary Beswick ni òun wọ́n kéde. Adam Noel òun ní igbákejì adarí ayò. Fourth official Michael Oliver ní láti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n sì kéde Scott Atwell onímọ̀ nídìí VAR nínú ìdíje UEFA Europa League, ìyẹn inú ìdíje UEFA Champions League àṣekágbá yẹn tàwọn obìnrin, nígbà tí ikọ̀ Wolfsburg àti ikọ̀ Barcelona tí wọ́n máa ń kojú ara wọn. Wọ́n kéde adarí ayò láti orílẹ̀-èdè Wales yẹn, ìyẹn Shirley Foster, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí adarí ayò tí máa ṣe àṣekágbá Champions League final yẹn tàwọn obìnrin. Wọ́n sì kéde Michel One àti Franka Overton gẹ́gẹ́ bí igbákejì adarí ayò. Wọ́n sì kéde Rebecca West gẹ́gẹ́ bí fourth official. Wọ́n kéde Massimiliano Irrati òun wà nídìí VAR lọ́jọ́ yẹn. Inú díje UEFA Europa Conference League, níbi tí ìkọ́kọ̀lọ̀ West Ham àti ìkọ́kọ̀lọ̀ Fiorentina tí wọ́n ti máa kojú ara wọn. Ọmọ orílẹ̀-èdè Spain yẹn ni wọ́n kéde wípé òun ní adarí ayò, ìyẹn Carlos de Guerrero, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí adarí ayò lọ́jọ́ yẹn. Wọ́n sì kéde amúgbálẹ́gbẹ̀ẹ́ Paul Gabriel Davis gẹ́gẹ́ bí igbákejì adarí ayò. Guadalupe Porras gẹ́gẹ́ bí igbákejì adarí ayò. Wọ́n sì kéde Jesus Gil gẹ́gẹ́ bí fourth official. Wọ́n kéde John Martinez gẹ́gẹ́ bí ẹni tó máa wà nídìí èdè bí àwùjọ yẹn. Bí àjọ UEFA wọ́n ṣe kéde wọn bóde nìyẹn. Inú gbẹ́bọ́ọ̀lù Manchester United mo bọ́lẹ̀ sí, ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ Man U, wọ́n ní ikọ̀ Man U wọ́n ti mú Victor Osimhen àti Dusan Vlahovic, wọ́n wọ̀n lójú láti gbé wọn lọ sínú ikọ̀ Man U. Ṣé Man U ní òkè Victor Osimhen ni àbí ikọ̀ Chelsea? Chelsea ní Dusan Vlahovic ni àbí ikọ̀ Man U? Ẹ mọ láǹfààní láti máa gbọ́ sí lọ́wọ́ wájú. Inú ọkọ̀ Arsenal mo láǹfààní láti bọ́lẹ̀ sí gómìnà dáadáa Sheikh Dr. Adéyẹmí Mustapha Abdulwazio ATM federal government wa nìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Olólùfẹ́ Gunners tọkàntọkàn ni wọ́n ní kọ́kọ́lọ́ Arsenal, wọ́n ti ń wò pé àwọn kojú àwọn kò lè sí àgbójú láti mẹ́gbẹ̀ẹ́ Declan Rice mọ́. Wọ́n ní Rice tí wọ́n lọ́jà, wọ́n ti wọ́n àwọn agbábọ́ọ̀lù mìíràn nínú Real Sociedad, Martin Zubimendi, wọ́n wò lójúlójú pé ó ṣe kí wọ́n gbé wọlé. Ruben Neves láti ikọ̀ Wolverhampton Wanderers, Moises Caicedo láti ikọ̀ Brighton and Albion, wọ́n ní wọn lọ́wọ́ lójú láti gbé wọlé kí wọ́n fi rọ́pò fún Declan Rice tó yẹ pé ikọ̀ West Ham United wọ́n tí wọ́n ń béèrè ó ti pọ̀ lórí Declan Rice. Lóòótọ́ lóòótọ́, Rice tí wọ́n lọ́jà lákòókò tá a wà yìí, Arsenal wọlé sagbójú. Inú ikọ̀ Chelsea mo láǹfààní láti máa bọ̀lẹ̀ sí. Ikọ̀ Chelsea wọ́n ti wọ gbẹ́bọ́ọ̀lù ìyẹn láàrin gbogbo ìyẹn fún ikọ̀ Southampton yẹn, Romeo Lavia, ọmọ ọdún 19, 19 years of age, òun ni ikọ̀ Chelsea ń wò lójúlójú nígbà wọn fẹ́ gbé wọlé ìyẹn wá sínú ikọ̀ wọn. Wọ́n ní kódà Manuel Ugarte náà láti ikọ̀ Sporting Lisbon, wọ́n ní ọmọ méjì báyìí ní ikọ̀ Chelsea ni wọ́n wò lójú. Wọ́n ní àmọ́ Manuel Ugarte yẹn, ikọ̀ Liverpool ló ṣe kó darapọ̀ mọ́. Wọ́n ní àmọ́ ikọ̀ Chelsea náà wọ́n nífẹ̀ẹ́ sí Manuel Ugarte àti Romeo Lavia nínú ikọ̀ Southampton ní agbábọ́ọ̀lù tó yẹ pé ọmọ ìjìwẹ́wẹ́ ni nínú ikọ̀ Southampton, ó ṣì dára ń sàṣẹwà ìyẹn fún ikọ̀ Southampton. Wọ́n gbọ́dọ̀ pa ojú ikọ̀ Newcastle United. Newcastle United wọ́n máa ti kàn bá mú wọn. Wọ́n ní wọ́n ti lọ sínú Champions League ní sáà tó ń bọ̀. Báwo ló ṣe wà sí? Lẹ́yìn ìgbà tí ikọ̀ Newcastle tí wọ́n láǹfààní láti gbà mẹ́rin òdòdó ojú ikọ̀ Leicester City ní láyàtọ̀ náà yẹn, ikọ̀ Newcastle United wọ́n ti pérégedé UEFA Champions League ní sáà tó ń bọ̀. Ó ti lé ní 20 ọdún, 20 ọdún tí ikọ̀ Newcastle tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kẹ́yìn. Ẹ tó kó wọn lọ sínú Champions League kẹ́yìn, Sir Bobby Robson ni òun ló ṣe bẹ́ẹ̀ jẹ́, òun ló ṣe bẹ́ẹ̀ rí ní 2002-2003 season, nígbà tí wọ́n lè gbàgbé wọn, Alan Shearer ó dé gẹ́gẹ́ bí balógun wọn yẹn fún ikọ̀ Newcastle lákòókò gbà yẹn. Wọn lákòókò tẹ́wà yìí, Newcastle United lẹ́yìn 20 ọdún wọ́n ti lọ sínú the Champions League ní sáà tó ń bọ̀. Nínú ikọ̀ Chelsea lóbìnrin, ó láǹfààní láti máa balẹ̀ sí. Ikọ̀ Chelsea wọ́n ti gbé ìdẹ́gbẹ̀ngbẹ̀ agbọ́wọ́ ẹ̀yìn, wọ́n ti gbé wọlé láti ikọ̀ PSG ni ó tani mò ń pè ní Ashley Lawrence. Ashley Lawrence, mo láǹfààní láti máa gbèrè. Óyá bóde, èmi ní Alpha Omega program tí mo wà láàkútà wà. Óyá bóde, bó bá bóde ń bóde fún ẹ. Ọlọ́kàn máa kó anybody nílẹ̀ láyọ̀ takata wà yìí. Ikọ̀ Chelsea wọ́n ti gbé agbọ́wọ́ yìí nínú ikọ̀ PSG, wọ́n ti gbé wọlé èyí Ashley Lawrence. Wọ́n láǹfààní láti gbé wọlé. Ọmọ orílẹ̀ Canada ní ọmọ ọdún 27, 27 years of age. Wọ́n láǹfààní láti gbé wọlé láti ikọ̀ PSG. Onímọ̀ jákábọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, Skudanoski àti aṣọ́lé Nicky Abraham, wọ́n ti gbé wọn wọlé. Wọ́n ti jẹ́ nìyẹn, wọ́n ti máa jẹ́ nìyẹn, ó dẹ̀ sì ń débẹ̀. Wọ́n lè kádàrá lọ́dọ̀ kìlẹ̀ polówó tí mò ń jà láti wá dé. Wọ́n láǹfààní láti máa pè ní níbẹ̀ bẹ́tàbẹ́tà ní ìkànnì Àlìyámọ́yé TV Radio, the voice of the voiceless.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent visiting and tourism visa, student visa to America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mú. House of Zion. House of Zion, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Zion, rojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designers lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó wọ original ṣe, àwọn aago kájọ́ ka wákàtí ọjọ́, designer song pẹ̀lú àwọn gbogbo nǹkan tó bá fẹ́ lò gbà. Mo débẹ̀, mi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ náà wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. House of Ziana, 05688 of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge.
Ó yẹ kẹ́bọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà wa láti lọ polówó nǹkan méjì ilé táǹtà ní ìkànnì Àlìyámúyé TV hàn rẹ̀. Ṣẹ́rí ikọ̀ Chelsea àti ikọ̀ AC Milan, wọ́n ti ń jọ́ sọ̀rọ̀ papọ̀ láti bàjẹ́ pé Ruben Loftus-Cheek wọ́n máa darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ AC Milan pẹ̀lú àdéhùn gbé tán ni ó ń ṣe àdéhùn aláyàlò. Ikọ̀ Chelsea wọ́n ti ṣetán pé kí Ruben Loftus-Cheek ó darapọ̀ mọ́ ikọ̀ AC Milan. Ikọ̀ AC Milan náà wọ́n nífẹ̀ẹ́ sí ìyẹn Ruben Loftus-Cheek. Loftus-Cheek ó darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ AC Milan nígbà tí ikọ̀ Chelsea àti AC Milan wọ́n ti ń sọ̀rọ̀ papọ̀, wọ́n sì darapọ̀ mọ́ wọn. Inú ikọ̀ Chelsea náà mo sì láǹfààní láti máa wà Benoit Badiashile. Benoit Badiashile, wọ́n ló ní ìfarapa, wọ́n ní ṣe ti rí ìfarapa yẹn, ó yẹ pé ní sáà tó ń bọ̀ kò ní bá wọn bẹ̀rẹ̀ sáà tó ń bọ̀. Wọ́n ní kódà pre-season yẹn, Badiashile ó ní máa láǹfààní Máa ṣe látàrí ìfarapa ìpadàjílẹ̀ ilé ìtóni ní ọ̀sẹ̀ tó lọ nípa ti ikọ̀ Chelsea tí wọ́n ń ṣe ìgbáradì láti kojú ikọ̀ Man City. Ibẹ̀ ní Badachile ló ti ní ìfarapa ní pápá ìgbáradì wọn ni ló ti ní ìfarapa. Ní sáà tó ń bọ̀, Badachile ó lè má bẹ̀rẹ̀ pre-season pẹ̀lú ikọ̀ Chelsea. Ó dẹ̀ bọ̀ tí sáà tó ń bọ̀ bá ń bẹ̀rẹ̀ gangan, Badachile bàbá Chile ó lè má láǹfààní láti bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ Chelsea. Inú ikọ̀ Manchester United, mo láǹfààní láti máa balẹ̀ sí Anthony Martial. Wọ́n ní Anthony Martial yóò lọ kó ikọ̀ Man U. Wọ́n ní olùkọ́ni fún ikọ̀ Man U, Erik ten Hag, ó ti lè bá wọn lákòóso ìyẹn fún ikọ̀ Man U. Oníṣẹ́ rí Anthony Martial yẹn nínú Anthony Martial tàbí mi ẹ̀mú kan nú àwọn méjèèjì. Wọ́n ní àwọn alákòóso ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó nígbà tí ikọ̀ Man U wọ́n kojú ikọ̀ Bournemouth yẹn, wọ́n nígbà tó ń yọ Anthony Martial, òun fẹ́ bọ́ lọ́wọ́, wọ́n fún ọ̀gẹ̀ kóun dì mọ́ pẹ́pẹ́ pé ó ṣe òkú ọmọ ṣe. Ó ní àwọn Anthony Martial, ó ní kò láǹfààní láti dúró, ó wọnú ìjẹ̀wù lọ́ni ó ìyẹn bábà yẹ̀wù wọn, ìyẹn dressing room. Ó ní Anthony Martial láǹfààní láti wọ̀. Wọ́n ní kódà kò kí olùkọ́ni ẹ̀. Wọ́n ní kò sí bí igi mọ́ akálágbọ̀ ó ṣe lè gùn tó, kò lè gùn tó. Ẹni tó bá gbóko fún báyìí, òun ni ọ̀gá ẹ̀. Wọ́n ní Anthony Martial yóò lọ ní báyìí ni o nínú ikọ̀ Man U, nítorí pé àwọn alákòóso ikọ̀ Man U wọ́n ti gbọ́ sí olùkọ́ni Erik ten Hag lẹ́nu pé Anthony Martial ó kó nu ikọ̀ Man U ní sáà tó ń bọ̀. Inú ikọ̀ Tottenham Hotspur, òun náà mo tún láǹfààní láti wà nínú mọ́tò sínú ikọ̀ Tottenham Hotspur yẹn. Ẹ̀ ń babalẹ̀ níta yín sí inú ikọ̀ Man U. Ṣé rí agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ Man U yẹn, Marcel Sabitzer tó wọ́n ní adé wọn láyà lò láti inú ikọ̀ Bayern Munich yẹn ni. Wọ́n ní ikọ̀ Man U, wọ́n ní ẹgbẹ́ ọ̀sánwó tó lé ní £22 million láti kí Marcel Sabitzer yẹn ní àdéhùn gbẹ̀tọ́. Àdéhùn láyà lò ló ń lò lọ́wọ́lọ́wọ́ inú ikọ̀ Man U. Ó sì gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 18, 18 appearances ẹ̀ òun ló ti Sabitzer sí ní fún ikọ̀ Man U. Ó ní láǹfààní láti ní góò mẹ́ta ìyẹn sẹ́wọ̀n fún ikọ̀ Man U. Àwọn ikọ̀ Man U, àwọn wọn láǹfààní láti gbé Sabitzer, £22 million ní kí ikọ̀ Man U kí wọ́n lọ san. Èyí ní ikọ̀ Tottenham Hotspur. Tottenham Hotspur, wọ́n ní Arne Slot, wọ́n ló ti gbẹ papọ̀ òun darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní kódà ikọ̀ Tottenham àti wọn lákòóso nìkan Feyenoord, wọ́n ní £10 million, wọ́n ti negotiate lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ṣe ìdúnàdúrà láti jẹ́ pé Arne Slot darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur látàrí pé wọ́n ní olùkọ́ni lágbo tẹ́wà yìí. Wọ́n ní ṣe wá rí Arne Slot yẹn, olùkọ́ni Arne Slot, wọ́n ló ti ń wo agbábọ́ọ̀lù ẹ pé láàánú gbogbo fún ikọ̀ Feyenoord yẹn, ìyẹn ọkùn kókò Ọ̀sùn kọ́ńkò, òun ló fẹ́ láǹfààní láti fi wọlé wá sínú ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní £40 million ní ikọ̀ Feyenoord wọ́n fẹ́ ta ọmọ yìí láti ní ikọ̀ Feyenoord ní Tottenham Hotspur. Wọ́n ní Arne Slot wọ́n fẹ́ gbé wọlé. Wọ́n ní kódà àmúgbọ́lẹ́gbẹ̀ẹ́ inú ikọ̀ Feyenoord yẹn, ọmọ orílẹ̀ Croatia yẹn, ìyẹn Marino Pusic, ó fẹ́ gbé wọlé. Wọ́n ti máa bọ̀ ní Tottenham Hotspur yẹn. Wọ́n ní Tottenham àti ikọ̀ Feyenoord wọ́n ti ń sọ̀rọ̀ lórí £10 million láti gbé olùkọ́ni Arne Slot wọlé wá sínú ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní kódà agbẹnusọ fún ìyẹn olùkọ́ni Arne Slot, ó jẹ́ pé òun ló pàṣẹ lọ́wọ́ olóògbé Mino Raiola, ìyẹn Rafaela Pimenta, òun ló jẹ́ agbẹnusọ ìyẹn fún olùkọ́ni Arne Slot. Wọn náà jọ ń ṣe ìdúnàdúrà lákòókò táwa yìí àpàjẹ́ pé olùkọ́ni Arne Slot ó darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur ní sáà tó ń bọ̀. Inú ikọ̀ Chelsea, ó láǹfààní láti wà. Ikọ̀ Chelsea, gbogbo ojú kòkòrò yín ẹtú fẹ́ gbé ilẹ̀ adúláwọ̀, wọ́n ní wọ́n ti ń rí ọmọ kan àtìmọ́tàsí ni inú ikọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́ under 20, ọmọ orílẹ̀-èdè Gambia ni iná ń porúkọ ẹ̀ Ọ̀ọ́dẹ́kẹ́ Adama Bojang. Ọ̀ọ́dẹ́kẹ́ Adama Bojang, òun náà ń porúkọ ẹ̀. Ẹgbẹ́ mi gómìn méjì sáwọn nígbà tó lè Gambia tí wọ́n nà èyí orílẹ̀-èdè tí wọ́n nà ní àyà àjẹta. Wọ́n ní omi gò méjì ó mí sáwọn ni. Ibẹ̀ ni ikọ̀ Chelsea tí wọ́n lójúlójú ipò àwọn fẹ́ gbé ọmọ yìí wọlé látàdí pé omi gò méjì sáwọn nígbà tó orílẹ̀-èdè Gambia tí wọ́n na orílẹ̀-èdè Honduras láyà àtàná, 2-1 náà fi ní orílẹ̀-èdè Honduras nínú ìdíje ìfẹ̀yẹ àgbáyé tó lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Argentina. Ọmọ ọdún 19, 18 years of age, 18, 18 years of age, 18 years of age, ọmọ orílẹ̀-èdè Gambia yẹn, orúkọ fún ikọ̀ tó ń gbá fún ni ikọ̀ Stephen Biko FC tó ń gbà lọ́wọ́lọ́wọ́ ìdíje Gambia Football League wọ́n ti ń gbà. Wọ́n ní ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé. Tani mò ń péré? Ọ̀ọ́dẹ́kẹ́ Adama Bojang, òun wọ́n fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ Chelsea. Ẹ̀yìn ti Ghana, bó ṣe ń tẹ̀mí lọ́wọ́lọ́wọ́ ní yàjó yàjó, bó ṣe ń tẹ̀mí lọ́wọ́lọ́wọ́, wọ́n Sí mi létí, mo tún rí gbọ́ wípé Bukayo Saka, ó ti fẹ́ ìwé àdéhùn lọ́jọ́ ṣe o pẹ̀lú ikọ̀ Arsenal ní sáà wo, sáà gbà wo ni Bukayo Saka nígbà tó máa expire nínú káwọ̀ lọ Arsenal láwùjọ tá a wà ẹ̀. Wọ́n ní sẹ́rí àdéhùn Bukayo Saka 2028 báyìí ní àdéhùn ẹ̀ ló máa tẹnu bodò inú káwọ̀ lọ Arsenal. Ó ti kọ́ bọ́gàdùn tuntun ní pẹ̀lú ikọ̀ Arsenal. Ó ṣe kẹ́ máa gbọ́ lọ́la SMD Sport, ẹ̀ ti gbọ́ gbọ́gbọ́ lọ́wọ́ bá ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Bukayo Saka ó ti pẹ́ ìwé àdéhùn lọ́dún sí ní pẹ̀lú ikọ̀ Arsenal ní 2028 ní àdéhùn Bukayo Saka yóò máa tẹnubodò nínú káwọ̀ lọ Arsenal ní sáà táwa yìí. Ẹ̀yin ọtí mi tó wà ṣókí lọ bí oge ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, lórí ètò ní ètò wa gbà sáwọn olólùfẹ́ mọ̀ yín Ṣówọlé Mọ́ṣọ́ SMD Sports. Mi ò fi sí ìbànújẹ́, mi ò ní bá ní ìbànújẹ́. Àkàrà kìí sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa ní agbára Ọlọ́run Ọba. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ ìyẹn síbò tí òfo ẹ̀ ráyè sàmì àbẹ́bẹ́sì ẹ̀ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi kẹfọ́ àdúrà kẹfì bọ́jú. A tún pàdé lábọ́ Ọlọ́run ọba ní àárọ̀ ọ̀la ní aago 7 kọjá ìṣẹ́jú 15, 7:15 a.m., ní agbára Ọlọ́run Ọba. Abẹ́ Ọlọ́run Ọba aláwòrán bí kó ṣọ́ wa, kó ṣọ́ wa ju ọ̀la lọ. Tí mo bá ṣe ń kó mi ní dédé aago 2, Miliki Extra pẹ̀lú Moses Okunlọ́lá MC Pamusco yóò máa ṣe kíni, yóò máa tẹ̀síwájú lórí ètò Miliki Extra ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ṣówọlé Mọ́ṣọ́dọ̀ kò tèmi SMD Sports máa sọ pé ṣé kí n máa tán yín, ó dàbọ̀, kí n tàn wọ́n, èmi ò ní tàn yín àti ìlẹ́kùn lọ́tàn mi lórí ètò lọ́sàn-án tó dàbọ̀.